Ó yá.
Samuel lorúkọ mi.
Samuel kíni?
Samuel Patrick.
Kí ló gbé yín débí?
Àwọn ọlọ́pàá rí ọwọ́ mú wa níbi tó ti ń ta igbó.
Níbo nìyẹn?
Ní Gíwá Òkè Àró.
Gíwá Òkè Àró.
Ẹ bẹ́ẹ̀ ni.
Nígbà wo ni?
Ní bí time bíi September 20 yẹn.
Ṣẹ́yìn méjèèjì náà mú?
Àwọn méjèèjì lọ́wọ́.
Kí lorúkọ tí yín? Ẹ́?
Òjó Àbí.
Ṣé ọmọ ìyá kan náà ní ni?
Irọ́.
Ṣẹ́yìn lẹ́ ń tagbó fún wọn bẹ̀?
Rárá.
Kí lẹ̀yin ń ṣe ń bẹ̀?
Ibẹ̀ yẹn wọ́n máa ń wo bọ́ọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa ń play game náà bẹ́ẹ̀.
Ok.
So èmi wà bẹ́ẹ̀, mo lọ bẹ̀, mo máa ń lọ síbẹ̀. Ó dà nǹkan àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ dealer yẹn. Mi ò mọ̀ pé dealer yẹn gan ti sá lọ. Wọ́n kọ̀ raid àwa lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ mú wa lọ sí Sango police station. Ìgbà tẹ́mi máa fi dé station yẹn, fóònù wà lọ́wọ́ tèmi. Wọ́n ní kí n ṣí fóònù mi. Ìgbà tó máa fi ṣí fóònù ti tèmi, ìgbà tó máa fi ṣí fóònù ti tèmi, wọ́n rí ibi tí mo ti wọ fìlà kan tó customize bí ẹyẹ sí. Wọ́n jẹ́ béèrè lọ́wọ́ mi, mo jẹ́ sọ fún wọn tó tọ́ pé à ṣe rí nǹkan tẹ́ ń wò yìí, èmi ò rí mọ bó ṣe jẹ́ dáadáa bẹ́ẹ̀ yẹn because mo ṣe lóòótọ́ bọ̀ ìgbà tí wọ́n ní kí n ṣe ń gbà yẹn.
Ṣẹ́gbẹ́ ẹyẹ?
VIP.
Ok, ìgbà wo ló wọ ẹgbẹ́ ẹyẹ yẹn?
2018.
Ní school wo?
Wọ́n sọ pé wọ́n máa ṣe VIP fún mi, wọ́n gba owó lọ́wọ́ mi.
Ṣé ládùúgbò yẹn ni? Níbo náà ti initiate ẹ̀?
Ọjọ́ yẹn a wà ní party lọ́jọ́ yẹn ní ibi tó ti ń ta ọtí ní club.
Níbo nìyẹn?
Ní side Gíwá yẹn náà.
Ok, lọ́dún wo nìyẹn?
Fún wọn 2018.
Ok.
So èmi dẹ̀ máa ń fún wọn lówó so.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Student ni mí, mo wà final year lọ́ba.
Ok, ní school wo nìyẹn? Babcock ní Ìlẹ̀ṣàn. Ok.
So bẹ́ẹ̀ ṣe jẹ́ nìyẹn. So birthday tí mo lọ tí èmi dẹ̀ ti wọ fìlà yẹn ní ìgbà tá a débẹ̀, wọ́n kàn fi ọ̀rọ̀ igbó yẹn lẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ mi bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Bí mo dẹ̀ ṣe sọ fún wọn náà ni mo dẹ̀ ṣe ṣàlàyé fún wọn pé à báyìí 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 báyìí, mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ, máa fi mọ́ wọn.
Ìgbà tó wọ ẹgbẹ́ ẹyẹ yẹn, kí lẹ máa ń ṣe ń bẹ̀?
Èmi ò ṣe nǹkan kan dé pé mo kì í sí ní àdúgbò tí wọ́n wà ní school, tí wọ́n wà ládùúgbò.
Ṣé Gíwá Òkè Àró náà ti initiate ẹ̀?
Agbègbè yẹn.
Àwọn wo ló initiate ẹ̀?
Mo ò really mọ orúkọ ẹ̀, Sodiq ni máa ń pe orúkọ ẹni yẹn ṣá.
Ṣọ́ọ̀rẹ́ ẹ̀ ní ládùúgbò?
Èmi fi pé ìgbà tí wọ́n máa padà, tá máa padà find out. Èmi fi pé ó dà pé torí pé wọ́n máa ń gba owó lọ́wọ́ mi. Lọ́ ṣe kíní yẹn nígbà yẹn. So èmi dẹ̀
So nígbà tó ṣáà wá wọnú wọn ẹgbẹ́ yẹn, kí ló ń ṣe? Kí ni àwọn nǹkan tẹ máa ń ṣe ń bẹ̀?
Mi ò ṣe nǹkan, student ni mí báyìí.
Ó tọ́dún mélòó tó fi bá wọn ṣe?
Rainbow ni.
Mi ò bá wọn lọ sí meeting.
Gbà wo?
Ẹnì kejì ẹ yìí ńkọ́?
Wọ́n jọ mú wa ní.
Ṣé ẹyẹ lẹ́yìn náà? Hello? Iṣẹ́ wo lẹ́yìn ṣe?
Ẹyẹ ayé.
Ẹ́? Union onímọ́tò Márúwá. Ṣé ní Gíwá Òkè Àró náà ni? So ẹ̀yin náà wá ń ṣe ẹyẹ.
Bó
Ẹ sọ̀rọ̀ sókè.
Wà á ta lọ́jọ́ yẹn, wọ́n lọ síbi kan pé kí n máa wá márúwá, mo wá bá àwọn boys yẹn ṣá lọ. Mo ní márúwá yẹn ló wá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo ní márúwá yẹn ló wá pé boys tí mo bá ní pé òun gbé lọ sí ibi kan, kíní kan, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí mi ṣe lọ sí ibẹ̀ yẹn pé ṣé fẹ́ kó bá mi pé kí àwọn ọ̀gá mi gba oúnjẹ lẹ́nu mi ìyẹn ní last year July. Bá dẹ̀ ṣe débẹ̀ báyìí, bọ́n ṣe change ẹ̀mí mi náà lọ́wọ́ ni ṣe mí náà lẹ́yẹ sí ibẹ̀ yẹn ni. Mi ò láti gbà yẹn mi dẹ̀ fi bá anybody wọn sọ̀rọ̀ torí.
Láàárín èmi àti yín, ṣé ẹgbẹ́ ẹyẹ lẹ̀ ń ṣe àbí nǹkan míì? Ẹgbẹ́ ẹyẹ yẹn lẹ̀ ń ṣe àbẹ́ ṣe?
Torí ìgbà tí mo ṣe ní last year July, kò sí nǹkan tí mi lè fi búra sí.
Ẹ̀.
Mo bá ọmọ yẹn wá márúwá ni. Ọmọ yẹn wá pè mí báwọn tí mo ní kóun gbé lọ síbi kan, wọ́n ti ṣe ìjẹ́ pọ́ fẹ́ ṣe nǹkan fóun. Mo wá lọ pé àṣẹ fẹ́ káwọn ọ̀gá mi gbà oúnjẹ lẹ́nu mi ni ẹ mọ̀ ni. Wọ́n yìí ṣe ìjẹ́ mímí náà lọ́wọ́ ni. Láti ìgbà yẹn, mi ò dẹ̀ fi ta sí wọn lọ́wọ́. Ìgbà tó di pé ọlọ́pàá mú wa ní ọjọ́ yẹn, wọ́n ní fóònù, lórí fóònù ẹni tó bá àwọn ẹyẹ yẹn ṣá. Mo ṣáà gbé àwọn débi kan. Padà wá gbé mi náà nínú àdúgbò tó wá sọ pé èmi náà wà nínú nǹkan tó gbé mi débi báyìí nìyẹn, mi ò tiẹ̀.
Kí ló wá gbé yín débi
Ìgbà tẹ wà ńbẹ̀, kí lẹ máa ń ṣe?
Mi láti ọjọ́ yẹn mo kọ́kọ́ báyìí, èmi àti àwọn tó kù yẹn mo kò sí tí mo kúra sí.
Ẹ̀ ń sọ sí pé ẹ kì í ṣe ọmọ ẹgbẹ́ yẹn.
Ajá bẹ́ẹ̀ ni, bọ̀ wọ́n fagídí ṣe mí lọ́jọ́ yẹn, wọ́n fagídí sọ pé àwọn ti ṣe mí náà.
Òkè báwọn ti fa yín sí.
Bẹ́ẹ̀ ni, bọ̀ láti ìgbà èmi àti wọn ò mi ò bá wọn dá kọ́kọ́.
Ìyẹn jẹ́ ọdún wo?
Ní last year, ní last year July, torí iṣẹ́ ta lèmi ṣe. Mo kò ìgbà tí mo iṣẹ́ ta nígbà tí balẹ̀ ṣe mí iṣẹ́ jẹ, àwọn pa tó kó bọ̀dé padà ọ̀fẹ́ wá pa èèyàn síbẹ̀. Ara rẹ̀ náà ni wà láti mọ̀ padà tó kó sí ìjọba kan ṣàánú fún mi. Ara rẹ̀ náà tún wà láti mọ̀ tó kó sí i.
Kíní tó wà níbi ojú yín ńkọ́? Àmì tó wà níbi ojú yín, àmì omijé yìí ńkọ́?
Mo ṣe wà ta ni mo ti lábẹ́rẹ́ máa ń wà ta ni mo ti ya inú omijé, mi ò lè parọ́, mi ò lè parọ́.
Kí làmì omijé yẹn dúró fún?
Mi ò sọ pé bàbá àwọn mínísítà tí ló máa ń bá wa yà nínú àdúgbò.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni
Ẹ̀yẹ́ náà báyìí. Ẹ̀yẹ́ náà báyìí.